Kọ́dùn kò pọ̀ kó pẹ́, Olúwa ló ń fún ni. Kọ́dùn kò pọ̀ kó pẹ́, Olúwa ló ń fún ni. Somebody, somebody, ẹjọ́, I am somebody. Somebody, somebody, I am somebody. I am somebody tour, New Jersey. Ha! Finally, this Saturday, April 11, 9 p.m. to 3 a.m. New Jersey, go, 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 ní Newark, New Jersey. Oduduwa Lounge, 513 Central Avenue. This show already start from Washington, D.C., powered by Fiesta International Group of Companies. And we're taking it all the way straight down to New Jersey. Go, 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 go. Lord of Babanla, Baba mi Ogbese, Oko Funky Baby. You know, it's gonna be big. It's gonna be bang because àwọn tó jẹ́ bàbá mi, àwọn tó jẹ́ ìyá mi, gbogbo ọ̀nà fọwọ́ sí wọ́n ti endorse I Am Somebody Tour, East Coast Invasion, New Jersey. Àwọn bíi Alhaji Lukman, aka Luku Jazz Promotion, bàbá ńlá gbogbo promoter pátápátá, Alhaji Waheed, ìbá ẹni mo ṣe Wàdẹ́kọ̀ Promotion, Wàdẹ́kọ̀ Ìbàdàn, bí ọba ibòmíì ni. Olúviki Promotion, obìnrin bí ọkùnrin, Kenny Cargo and Kenny Motors.
Bígbín bá fẹ́nu kan yọ, àfọ̀rú. Bígbín bá fẹ́nu kan yọ, àfọ̀rú. Àgídìgbò. Mo fẹ́ lọ ságídìgbò nítorí ọmọbọdé King of Boys tiwa gangan.
Bí ọba ibòmíì ni. Olúviki Promotion, obìnrin bí ọkùnrin, Kenny Cargo and Kenny Motors, Mr Mike, CEO Dia International, Lami Promotion, Bàbá Àkókò, Bàbá Akeem. Ha, mo sì rántí oore tẹ́ ṣe fún mi. Oore tó ṣe fún mi, tó ṣe fún mi, oore tó ṣe fún mi, òde mi ká mi ò lè gbàgbé. Ọlọ́run á san ẹ̀ léèrè o. Màmá mi Alájà Ìjìdé, the Fuji Queen, Alájà Tèmítọ́pẹ́ Ọláníran Alẹ́ṣinlọ́yẹ́ àti bàbá ńlá bàbá mi ò gbé sí ọkọ Funky Baby Fúnkẹ́ and all the board members of Oduduwa Lounge, gbogbo pátápátá wọ́n ti endorse Yinka Rhythms ọmọ somebody. Apàṣẹ West Coast live in New Jersey. It's gonna be bam, it's gonna be bang. Ẹ̀yin bàbá mi, màmá mi, ìyá mi, ẹ̀gbọ́n mi, àǹtí mi, ọ̀rẹ́ mi, fans mi, colleagues mi, just come and support the movement because I Am Somebody Tour is going haywire. Baba ńlá Fiesta, ìbá ẹni mo ṣe o. It's gonna be bang. I'm coming with 13 guys, 13 live band. It has never happened before. Come and experience history. Tó bá gbà pé somebody ni ẹ́, look to your neighbor on the right, look to your neighbor on the left, kó fọwọ́ sàyà rẹ, sọ pé somebody ni mí. Don't be left out o. Àlùjọ tó somebody realistic, ó máa lè bàjẹ́. Jọ̀ọ́.
Orí ló ní ṣe ẹ̀dá làáyàn mọ́. Orí ló ní ṣe, orí ló ní ṣe ẹ̀dá làáyàn mọ́. Bọ́dé, ó ti já sí gangan. Adéyínká Rídìí ṣe o, ọmọ bàbá ẹ̀rẹ́ o, ọmọ Sábàdà Aládìí o. Sórí mi tó ti mọ́wọ́ yẹn jáde, guess what? Àgbà náà wọbẹ̀, akó fámìlì ẹ̀ wá, wá jẹ́.